Ẹ kúrọ̀lẹ́ ní ibi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ mi ní dédé àsìkò yìí. Èyí ni ìròyìn ní ṣókí tí a mú wá sí etí ìgbọ́ yín láti ilé-iṣẹ́ amóhùnmáwòrán Àrólé Bàbá 1010 TV. Ẹni ńlá ni oníròyìn. Ṣé àwọn àgbà bọ̀ wọ́n ní bí a bá sọ̀kò sórí òrùlé, a ṣetán láti gbóhùn onílé ni. Ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sọ òkò sí orí òrùlé ẹgbẹ́ PDP àti ti APC látàrí ìwé kan tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ kọ ní ọjọ́ kìíní oṣù tí a wà nínú rẹ̀ yìí, tí ó wí pé Peter Obi ni ẹni tí ó yẹ láti díje dupò fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023 tí a wà nínú rẹ̀ yìí. Ìwé tí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ kọ yìí, ó ti dá rògbòdìyàn sílẹ̀. Ilé-iṣẹ́ ààrẹ ló kọ́kọ́ fọhùn bí òrìṣà ìgbàlẹ̀. Wọ́n ní bàbá, ọ̀rọ̀ ò dùn lẹ́nu yín, nítorí ìgbà tí ẹ wà ní ìjọba a mọ bí ẹ ṣe ṣe é sí. Ibi ẹ sì bá jẹ́ dé náà ló ń jẹ́ òun. Ẹgbẹ́ APC fọhùn, wọ́n ní ibi ó bá yẹ kí àwọn ó bá ọgbọ́n, bí ènìyàn bá bá àgọ̀ níbẹ̀ ó máa ń dunni púpọ̀ púpọ̀. Tó sì mú kí wọ́n sọ̀rọ̀ àlùfàǹṣá sí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́. Ẹgbẹ́ PDP gbìnàyà, wọ́n ní bàbá Ọbásanjọ́, bí wọ́n bá ní Àjàlá tá nà án, ṣe bẹ́yìn náà nù ní ibi ẹ̀bà orílẹ̀-èdè yìí jẹ́dé náà ló ń jẹ́ òun. Àgbà yín sì ti so yángán mọ́dì, ó di dandan kí ó di aláwàdà adìyẹ. Ọ̀rọ̀ yìí fa rògbòdìyàn lọ́pọ̀lọpọ̀ láàárín àwọn ẹgbẹ́ wọ̀nyí látàrí ọ̀rọ̀ tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ ààrẹ àná sọ. Àfi bí ìgbà tí a bá sọ ògúlùtù òkò. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ APC àti PDP wọ́n tutọ́ sókè, wọ́n sì fi ojú gbà á. Wọ́n ti fi eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀ ní àná òde yìí ni wọ́n sìnkú àwọn tọkọtaya Fátìlóyè Kẹ́hìndé àti aya rẹ̀ Bùkọ́lá Fátìlóyè tí àwọn ẹni bíi amòòkùnṣìkà pa ní ìfọ̀nà-fọnṣu ní ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2023 tí a wà nínú rẹ̀ yìí. Tí ọdún 2023 tí a wà nínú rẹ̀ yìí, ìròyìn sọ di mímọ̀ pé ní ọjọ́ Happy New Year tí ń ṣe ọjọ́ Àìkú tó kọjá yìí ní àwọn agbanipa náà wọlé tọ̀ wọ́n lọ tí wọ́n sì ṣekú pa wọ́n, tí àwọn Agbófinró sì ti tara bọ iṣẹ́ ìwádìí náà lẹ́kùnrẹ́rẹ́. Àná òde yìí ni wọ́n lọ fi eérú fún eérú, tí wọ́n sì fi erùpẹ̀ fún erùpẹ̀. Ẹni tí ó darí ètò ìsìnkú náà ni Ọ̀gbẹ́ni SK Oyèwálé. Ètò ìsìnkú náà wáyé nínú ìjọ Christ Anglican Church ní agbègbè Ìpòrò Àké ní ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ariwo "mo fẹ́ mu ẹ̀jẹ̀, mo fẹ́ mu ẹ̀jẹ̀, mo fẹ́ mu ẹ̀jẹ̀" ní Táíwò Akínmọ́rìn, tí àwọn ènìyàn mọ̀ sí T-Fresh, ń pa ní ọjọ́ Àìkú, ọjọ́ Happy New Year tó kọjá yìí, tí ó sì ṣe bẹ́ẹ̀ fi mọ́tò pa àìmọye ènìyàn ní abúlé kan tí à ń pè ní Jóbèlè ìjọba ní ìjọba ìbílẹ̀ Àfijírò ní agbègbè ìlú Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìṣẹ̀lẹ̀ láabi yìí ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀ ènìyàn ni wọ́n sọ pé ọmọ yahoo, ọmọ yahoo yahoo ni ọmọkùnrin náà ń ṣe. Wọ́n ní ọmọ baálẹ̀ ẹ̀kẹta àná tí ó ti dolóògbé ní Táíwò Akínmọ́rìn ń ṣe. Àwọn agbófinró ti tẹsẹ̀ bọ ìwádìí lórí ọ̀ràn náà. Wọ́n ti fi àwọn ará ìlú lọ́kàn balẹ̀ wípé ìwádìí ń lọ lórí ìṣẹ̀lẹ̀ láabi náà. A gbọ́ wípé babaláwo kan ó lu mágùn lórí ìyàwó olùṣọ́ àgùntàn. Àrà mi ò rí rí, mo rórí ológbò látẹ. Babaláwo lu mágùn lórí ìyàwó olùṣọ́ àgùntàn ìjọ aláṣọ funfun kan tí wọ́n fi orúkọ bò láṣìírí ní Adó Èkìtì ní ìṣẹ̀lẹ̀ láabi náà ti ṣẹlẹ̀. Ọ̀gbẹ́ni Kabir Adébáyọ̀ Àkànjí, aka Ọbalọ́la, tí ń ṣe PA fún Professor Banji Akíntóyè, ajìjàǹgbara ọmọ Yorùbá fún tí ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá. Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Àkànjí tí àwọn ènìyàn mọ̀ sí Ọbalọ́la, ó ti jáde, ó sọ̀rọ̀, ó ní ẹ̀sùn tí Professor Adéníran Adéwálé fi kan òun nípa ọ̀rọ̀ owó, wípé èyí ló mú kí òun jáde wá láti wá yànnàná ọ̀rọ̀ náà, pé òun kò kó owó jẹ o. Ó sọ̀rọ̀ lóríṣiríṣi. Ó jẹ́ kí ó yé àwọn ènìyàn wípé òun ò mọwọ́, òun ò mẹsẹ̀ lórí ọ̀rọ̀ náà tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ kàn án. A gbọ́ wípé àwọn Fúlàní àti Haúsá kọjú ìjà sí ara wọn ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ó gbomi lójú ènìyàn lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, wọ́n ní àyè gba tápà ó máa ń kọ́lé ìgúnnu. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí Ó le débi pé ó mú kí àwọn ará ìlú wà nínú inúfu àyàfu. A wá ń fi gbogbo àkókò yìí sọ fún gbogbo àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá wípé ẹ jẹ́ kí a fi ọwọ́ sowọ́pọ̀. Ìṣọ̀kan ló dára, ìṣọ̀kan ló lè mú wa gòkè àgbà ní ilẹ̀ òmìnira Odùduwà. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilẹ̀ ìpínlẹ̀ Ondo yìí ni ó mú kí ẹnìkan tí ó ní kí a fi orúkọ bò òun ní àṣírí sọ wípé kí a kí àwọn àgbààgbà oníṣẹ̀ṣe ní ilẹ̀ Odùduwà wípé kí wọ́n múra sí iṣẹ́ láti gbìjà, láti jà fún ilẹ̀ bàbá wa tí í ṣe ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ará, kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. A ò ní rí ju báyìí lọ ní ti sáà yìí. Ẹ ṣé, ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di. Àwa ní tiyín ní tòótọ́, Àrólé Bàbá 1010 TV. Bí ẹ bá ní ìpolówó kan láti ṣe, ẹ kàn sí wa. Àrólé Bàbá 1010 TV ó ṣetán láti bá yín polówó ọjà yín. Ọjà tá a bá sì polówó, wàràwàrà ló ń tà. Ẹ̀yin ènìyàn mi, a ní rí jù báyìí lọ. Ẹni ńlá ni oníròyìn yín. Á ó tún di ìgbà kan náà. Ẹ ṣé.